Ẹ wojú tọkọ-tìyàwó tó ń fọ́lé onílé laramọkọ Èkìtì. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ti tẹ ọkùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Ajayi Ọpẹ́yẹmí àti ìyàwó rẹ̀ Àṣàkẹ́ Ọpẹ́yẹmí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n pé wọ́n fọ́ àwọn ilé kan nílùú Aramọkọ Èkìtì tí í ṣe ibùjókòó ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Èkìtì. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Dáre Ògúndáre, ló fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ lásìkò tí wọ́n ṣàfihàn àwọn afurasí ọ̀daràn kan ní olú iléeṣẹ́ wọn tó wà l'Adó Èkìtì lópin ọ̀sẹ̀ tó kọjá. Ògúndáre ní agbègbè kan tí wọ́n ń pè ní Ẹ̀yìn Ògbè níbi tí wọ́n fi ṣe ibùjókòó lọ́wọ́ ti tẹ tọkọ-tìyàwó náà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹrù olè èyí tí iye owó rẹ̀ tó bíi mílíọ̀nù 3 náírà tí wọ́n bá níkàáwọ́ wọn. Ó ní àwọn ilé onílé pẹ̀lú ṣọ́ọ̀bù tí àwọn méjèèjì ti jùmọ̀ fọ́ nílùú ọ̀hún kọ́wọ́ tó tẹ̀ wọ́n tó márùn-ún. Àwọn tọkọtaya náà ló ní ọwọ́ padà tẹ̀ nípasẹ̀ ìrànlọ́wọ́ àwọn èèyàn kan tí wọ́n wáá fi ọ̀rọ̀ wọn tó àwọn ọlọ́pàá létí. Nígbà táwọn oníròyìn ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, Àjàyí nínú àwíjàre rẹ̀ ní kò sí irọ́ nínú ẹ̀sùn tí wọ́n fi kan òun àti ìyàwó òun rárá. Ó ní ọ̀pọ̀ àwọn ẹrù olè wọ̀nyí ni ìyàwó òun ti lọ tà láwọn ọjà tó wà lágbègbè Arámọkọ. Àwọn tó kù tí wọ́n kó sínú ṣọ́ọ̀bù ìtajà rẹ̀ ló ní àwọn ọlọ́pàá bá níbẹ̀ tí wọ́n sì ti kó lọ. Àjàyí ní ọmọ méjì lòun ti bí tí òun sì yan iṣẹ́ kápẹ́ńtà ṣíṣe láàyò kí kádàrá tó sún òun lọ sídìí iṣẹ́ olè jíjà. Ògúndáre ní ìwádìí àwọn sì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ àwọn tọkọtaya náà àti pé kété tíwádìí ọ̀hún bá ti parí làwọn méjèèjì yóò fojú balẹ̀-ẹjọ́. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.